Ìwọ olè, ìwọ olè, olè ní ẹ, olè, olè, fake life báyé ẹ jẹ́. Dáwọ́ olówó kó tó wà dá padà, kó dẹ̀ dáṣọ padà. Olè ní ẹ.
Wọ́n ti lọ náwó party, wọ́n ti lọ náwó party, wọ́n ti ra aṣọ ẹbí.
Dá owó olówó padà, dáwó bus stage padà, dá owó ẹ̀ padà. Olè ní ẹ. Èèyàn fún èèyàn kọ́kọ́ sẹ́ 500,000, ó tún ní kó sẹ́ 1 million, 1.5 million. Kí ló ń polówó? Kí ló wà lẹ́nu ẹ̀ tó ń polówó? Sẹ́yìn tó sọ̀rọ̀ kó àtòbò.
Kò yé mi o.
Ẹ kí lẹ́yìn kan lọ́wọ́, kí lẹ́ wá dé ọ̀dọ̀?
Ẹ̀yin èèyàn wa, arákùnrin tí a mọ̀ sí Akeem, ọkọ àwọn single mother, ó ti drag arábìnrin tí a mọ̀ sí Àṣàbí Ọlọ́ṣẹ́ o lórí ìjà tí ó ń jà rìnrìn lẹ́ẹ̀rin àwọn méjèèjì yìí. Ó ti drag rẹ̀ tuurutu nílẹ̀ o. Ẹ̀yin tèmi, kí ló ń ṣẹlẹ̀ báyìí? Ẹ jẹ́ ká gbọ́ látẹnu Akeem, ọkọ àwọn single mother, nǹkan tí ó ṣẹlẹ̀ gangan, torí pé ó pè ní olè, ó pè ní oríṣiríṣi orúkọ. Ẹ jẹ́ ká gbọ́.
Àṣàbí lẹ́yìn tó ẹni tó okó àtòbò, okó àtòbò ló máa ń sọ. Péèjì ẹ̀ kò sí nǹkan tó wà mí ní fún bẹ́ẹ̀, ọ̀wọ́ okó àtòbò ni ó lè tàpá wèrè mix up tó ń tà.
Wàláì mo fọ́. Àǹtí Àṣà.
Ẹ́ ta ló mọ Àṣàbí ò ṣe celebrity? Ẹ̀yin Àṣàbí, Àṣàbí ò ṣe celebrity. Èmi ta ló wẹ̀ celebrity? Kí lè jẹ́ celebrity ni? Celebrity àwọn wo? Celebrity TikTok, celebrity àwọn
First lady. Ẹ̀yin lẹ wá lọ, ẹ̀yin lẹ wá lọ force, ẹ̀yin lẹ lọ force ọwọ́ rú yẹn.
Ẹ́
AK dẹ́ wà ń bí báyìí, ìyá Ẹsábọ̀dù wà ń bẹ̀, ẹ wá lọ force ọwọ́ rú eléyìí.
TikTok lọ ti
Mo fọ́ o.
First lady, ẹ súnmọ́ ẹ sábà, ẹ súnmọ́ AK, ẹ súnmọ́ àwọn oríṣiríṣi ń bẹ̀.
Wàláì mo fọ́.
Ẹ wá lọ.
Boss lady, ta ló wọ yín jẹ́ kẹ́ lọ sọ́dọ̀ Àṣàbí? Ta ló sọ
Àbólórí ibú làǹtí Àṣàbí.
Ọlọ́run ló mú boss lady, Ọlọ́run ló mú wọn.
Ta ló sọ pé kẹ́ lọ sọ́dọ̀ Àṣàbí?
Ó ga ọ́.
Ẹ́
Wàláì, nǹkan tó yẹ kójú wọn rí ni o, because alẹ́ máa fi gbogbo bíbà ilẹ̀ ẹ fọ̀dọ̀ Ẹsábọ̀dù lẹ̀ wá ń lọ ọ̀dọ̀ Àṣàbí ọlọ́ṣẹ́ àbí kílẹ̀ tí bá rí sí mi ìdáàmú.
Èmi tẹ̀ máa ń bá mo tẹ̀ máa ń bá Èmi tẹ̀ máa ń bá wọn polówó. Kí ló gbé wọn lọ sọ́dọ̀ Àṣàbí? Kí lẹ̀ kọ̀ wò? Ṣé tó yẹ náà òun ṣe promo? Promo tẹ̀ kí ó fi scam àwọn èèyàn ni. Promo wèrè tó náà òun ṣe, ó fi scam àwọn èèyàn ni. Ó fi gbowó jọ ní, kò sẹ́yìn nìkan ló ṣe bẹ́ẹ̀ fún.
AK, ṣe ẹ ti pè é?
Ṣé ẹ̀gbọ́n kan tí mo sọ ni? Mo ní mo pè lọ́jọ́ kìíní ọjọ́ ọwọ́ yìí ò máa ń ṣe ọ̀rọ̀ ìsìn o. Ó ti àti 2 weeks ago láti ń fa kínní tí mi ò tí mo sọ̀rọ̀ síta. Mo pe Àṣàbí fún Àṣàbí sọ kéèkì kí lèmi fẹ́. Ó wù dìbí wèrè.
Sọ pé wọ́n lọ ṣaṣẹ́wó ní China. Òun yìí náà ló
Meanwhile, kí ọ̀rọ̀ ètò ṣẹlẹ̀, ìjọ tí bọ́sẹ̀ ìfẹ́jọ́ ẹ̀sùn mi, mo pe Monimos instanta.
Imagine.
Mo ní ẹjọ́ náà, ẹ jẹ́ kí n pọ̀ rẹ̀ nà bẹ́ẹ̀ sí ẹ̀ ní Monimos. Mo pe mo á di Monimos mọ́ call mọ́ boss lady. Àmọ́ ní Monimos àṣẹ wà pa kí ní kan mo tẹ̀ kọ́ sọ, mo ní à ọ̀rẹ́ yín mà ti kó sí mi lọ́wọ́. Wọ́n ní ọ̀rẹ́ àwọn, mo ní à mo ní ọ̀rẹ́ yín mọ̀ ní ọ̀rẹ́ yín, kí ló wúkọ ẹ̀?
Àṣàbí.
Àṣàbí. Ah, wọ́n ní kí lọ́ọ̀rẹ́ àwọn ṣe. Mo ní ẹ̀kẹ́ mo ń bọ̀, ẹ jẹ́ kí n add lady yẹn. Bá add boss lady, màtí mo add boss lady tán, boss lady ṣàṣàlàyé àbọ̀ àmọ́ ní ọ̀sán ayé òkè ká fáwọn níbi 10 minutes káwọn lọ bá Àṣàbí sọ̀rọ̀. Later Monimos wá pè mo ní àkílà Àṣàbí sọ̀rọ̀, Monimos ò dá mi lóhùn. So wọ́n ṣáà ní kí ẹ ká calm down, ní kí àwọn máa settle ẹ̀, ní kí àwọn máa settle ẹ̀, ká ní sùúrù kíní kan. Wọ́n á ní kí boss lady ẹ fún mi nọ́mbà Àṣàbí, ẹ jẹ́ kí mi pè Àṣàbí. Mo bá pe Àṣàbí, máa mi wà ó ti mọ̀ normally bí mo ṣe pé yẹn, àmọ́ ní ẹ̀ ló à sister Àṣàbí ṣẹ́ wà? Ó ní ẹ̀ kí ló fẹ́? Ah, mo tẹ̀ kọ́kọ́ calm down. Mo ní òkè, mo ní bí a kò mọ ẹni tí ó pè. Mo ní à lórí ọ̀rọ̀ boss lady ni o, ẹni tẹ́ gba 1.5 million. Ó ní ẹ̀ kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀, kí ló dé, kí ló dé à ń pè òun ẹ tí wọ́n bá fẹ́ lọ drag, bá fẹ́ drag mi, ṣe bó lọ drag mi ní kan kìnìkan. Ó ṣe cut fún un. Ó ṣe cut fóònù nìyẹn o. Ẹbí lọ boss lady, ṣe boss lady náà wà ń bẹ̀? Boss lady, ṣé mo pa wọ́n? Ṣe boss lady náà wà ń bẹ̀? Ó dẹ̀ cut fún, ó dẹ̀ kú o. Ó dẹ̀ pé ẹni, ó dẹ̀ pé ẹni pé ó dẹ̀ pé ẹni pé business kìíní yẹn ó ní business orientation rárá. Àṣàbí olókà, Ọlọ́run kọ́ gbogbo ẹ̀fọ́, Ọlọ́run kọ́ gbogbo fọlẹ̀. Ta ni ẹ̀ ta làṣàbí? Ìgbà wo ló bẹ̀rẹ̀ TikTok
Ẹ wò èkè àwọn ọ̀rẹ́ wọn wà níbí báyìí. Sọ́rí wọ́n tó ló ń pe godfather mi yẹn ò ní jèrè. Wọ́n kí màmí bọ́tà, kí màmí bọ́tà máa gba owó mi. Godfather mi náà mọ̀ mí dáadáa. Mi gbọ́ mi kí n gbà.
Ẹ jẹ́ kí ìyá yìí sí nínú sàárè ìjàyọ̀ ìyá yín kọ́ lélẹ̀.
Jẹ́ kí orí ẹ̀ kó pé àbúrò burúkú ni yín ni.
Ẹ jẹ́ kí ìyá yìí sí nínú sàárè.
Ṣé ẹ máa ṣiṣẹ́ mi ní rówó ṣẹ́ mi ni? Ṣé iná torí iná fi rán mi wá sí Amẹ́ríkà bẹ́ẹ̀ ló ṣòfò ni? Tẹ́ bá wọ̀ pé kí n tó nǹkan tẹ̀ ń ṣe, ẹ̀ lè rí ní ìsìn ẹ̀.
Ẹ nídìí nídìí ariwo, ẹni sùúrù.
Èwo ni wèrè? Mo aṣọ tó wà lọ́wọ́ àǹtí yẹn is almost ₦2 million ní aṣọ tí mo kó fún wọn.
Àgbọ̀n lè jẹ́ ìbọn bọ̀ ní ẹgbàá mi, mo
Èèyàn tó ń ta aṣọ bẹ́ẹ̀ náà wọ́n ní wọ́n bá yín polówó aṣọ.
Àǹtí wo?
Boss lady, ṣe gbádùn?
Ọlọ́run lórí péjì mi ni.
Àǹtí wo? Ah, ẹ mà dáràn.
Tó yẹ fọ orí burúkú yìí náà.
Boss lady wọṣẹ́ ni.
Ẹ lọ pe president mi ní kó fún yín.
Àbólórí burúkú làǹtí Àṣàbí ni.
Àṣàbí wèrè àti Àṣàbí wèrè àti wòlẹ̀ ń gbà àti wòlẹ̀ tí ọ̀sẹ̀ ìṣẹ́ padà.
Máa gba owó mi.
Àṣàbí ẹ tàbọ̀ wèrè jàre.
Owó làǹtí tẹ̀ ń tẹnu mọ́ gan kí làǹtí tẹ̀ ń tẹnu mọ́ tá làǹtí?
Àwọn pípù yóò ti mọ̀ mí.
Àǹtí wo?
Wrong person, wrong person, wrong person.
Èèyàn gba yín, ẹ tún ṣe lo àǹtí fún.
Lásán pé mi náà láìkí wàhálà ni. Lásán lẹ́yìn pé mo máa ń rẹ́rìn, mo máa ń ṣeré pa.
Boss lady.
Wrong person, wrong person lẹ́ ń bá deal. Wọ́n ẹ má lè béèrè tó bẹ́ẹ̀. Wàláì, lọ bèrè mi lálápẹ̀rẹ̀. Ẹ má lè béèrè tó bẹ́ẹ̀.
O ṣeun. Ó ṣe ayọ̀ lè.
Lọ bèrè mi.
Ìyá alápẹ̀rẹ̀, ìyá alápẹ̀rẹ̀, ẹ ní sùúrù.
Wọ́n lọ pè é lápẹ̀rẹ̀.
Ìyá alápẹ̀rẹ̀, ẹ ní sùúrù, ẹ sì fún wọn láyọ̀yọ̀.
Òun lọ gba yín òun lọ gba yín òun lọ gba yín one point five million kọ́ lọ bèrè yín lálápẹ̀rẹ̀.
Àní ẹ má tó àǹtí mọ́.
Wọ́n fi gba yín àtúkọ̀ 2.5 million.
Ẹ̀yin lẹ fa gbogbo ohun tó ṣẹlẹ̀.
Àṣàbí, dá aṣọ padà, kó dáwó padà. Ó lè ní ẹ́.
Alápẹ̀rẹ̀ wo? Àní kẹ́ ẹ má lo àǹtí mọ́.
Máa gbọ́ mi, máa gba aṣọ mi lọ́wọ́ ẹ̀.
Ó dówó yín padà ní kókó.
Máa gba owó mi, máa gba aṣọ mi.
Ẹ fà pẹ̀rẹ̀ lẹ̀ kọ́ dówó padà ní kókó báyìí.
Aṣọ 3 million ṣó ń ṣeré ni?
Boss lady, ẹ̀yin lẹ fa ohun tó ṣẹlẹ̀.
Ẹ̀rí rẹ̀ Ẹ̀rí rẹ̀ Nàìjà ni. Ṣé ẹ̀rí rẹ̀ Nàìjà ni àbẹ́ ìyá wèrè ni?
Ẹ̀yin lẹ fà á.
Aṣọ 3 million, you dey play, you dey whine. Èmi jọ àwọn tó bá yín ta èmi bá yín ta aṣọ tó ń sọ aṣọ olóòórùn ni.
Ẹni gbogbo àwọn èèyàn ní àyíká yín.
Ṣé mo jọ àwọn tó bá yín ta aṣọ olóòórùn? Lọ wo orí péjì mi náà. Mo